Alábòsí gbogbo inú Ìsìlámù lẹ Yorùbá. Wà ń lọ sọ́dọ̀ ṣáà bíbù ọlọ́run rojọ́. Àwọn ẹ̀kọ́ ń wú ẹ pé ṣáà máa sọ à ń gbọ́, wọ́n máa wẹ́kọ̀mù ẹ̀ náà, ṣáà máa sọ à ń gbọ́ orí ibẹ̀ ló wà. Kí ló ṣe ẹ́? Tí Sheikh Habibu bá tó bá ń rọ̀kan náà àwọn àfa Amẹ́ríkà pé ọmọ Saheed tó ń bèbú tó máa ń ṣe kíni, ẹ pé fóònù ẹ̀ ń sọ pé kó bá mi Mọ́ríkàsì lọ́la, wà láì wọn bí mi rè máa débẹ̀ láwọn la àfa mi náà jẹ́ náà. Ìwọ kọ́ ló máa lọ sọ fún wọn pé ẹ oníkan wá sí Mọ́ríkàsì. Ìwọ báwo? Ìwọ ló máa láyé ẹ má tún lọ síbẹ̀ mọ́ lọ lọ́dọ̀ mi lẹ́mọ̀ ṣọ́ọ̀tì ẹ̀pẹ́ ń bẹ̀ ní ṣọ́ọ̀pù ẹ̀ lọ́dọ̀ wa mẹ́. Kí ló wá nú ọgbà wa? Láyé ẹ má tún dénú ọgbà wa mọ́ o, kó wa máa lọ sọ, máa lọ fẹjọ́ ọmọ sún bàbá.